Lára pàtàkì àǹfààní táwọn èèyàn jẹ níbi ọdún Third International Adire Festival ẹlẹ́ẹ̀kẹta irú ẹ̀ ní ìpínlẹ̀ Ògùn òun láti rí níbi tí àwọn olórí òjòrí ti ń wá fún àyẹ̀wò ojú, àwọn àyẹ̀wò lọ́lọ́kan-ò-jọ̀kan láti lè fi mú kí ọ̀pọ̀ ó mọ irú ipò tóun gan fúnra lára òun wà. Àṣàní àti Àdùkẹ́ Foundation ní ìbáṣe pẹ̀lú ATJ Textiles ló ṣe àgbékalẹ̀ yìí tí àwọn èèyàn sì jàǹfààní ẹ̀ lọ́pọ̀. Èyí àti ìgbélárugẹ àṣà lọ́lọ́kan-ò-jọ̀kan ló kún inú ètò fún ti ọjọ́ kejì ọjọ́ àjọ̀dún Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ farabalẹ̀ wo bí nǹkan ṣe lọ níbi ètò náà.
And regular exercise. Òun ni mo sọ nípa sedentary lifestyle. Rest, let us ensure we have enough rest. Gbogbo rest náà kàn ní pé ká sùn. We can take a time out. Àwọn daddy wa, àwọn mummy wa, we can go out. We can go to gym, we can go to spa to massage our body. We can take ourselves out to eatery. Just enjoy yourself, make yourself happy. Ó funny àbí? Yes, you can take yourself to spa. Àwọn daddy wa yìí ṣì lè lọ spa. And positive leisure activities, ẹ lè lọ sí game center, ẹ lè play game, mo fẹ́ ta ludo nínú ilé gan. Daddy àti mummy wa, ẹ lè ní card ludo, you can play it together. It shows that we are mentally healthy. Seek professional help when needed too. So breaking the stigma, talking about one's mental health is a sign of strength and not weakness. Ipe mi ò rórun sùn fọjọ́ 4, fọjọ́ 5. Ẹ wá lọ bẹ́yìn ọkọ, ẹ sọ fún pé, "Ah, mi ì máa rórun sùn." Ẹ seek help. It shows how brave you are and it shows you still have insight sí nǹkan tó ń ṣe yín. That is the meaning of it. Encourage open conversation. Ẹ lọ bá èèyàn, ẹni tẹ̀ mọ̀ kó mọ̀ nípa nǹkan tó ń ṣe yín, ẹ ṣàlàyé fún, and there will be a way out. Support others without judgment and challenge stereotypes and misconceptions. Ẹ mọ̀ pé àwọn kankan wà tá a bá ní àtayébáyé, bóyá nínú oyún wá ní kẹ́ má jọ̀gẹ̀dẹ̀, ó máa fa depressed fontanel. Nǹkan tẹ́ bá mọ̀ wípé maybe this thing, it can cause havoc to you, rule it out. Ẹni tó bá dé wà bá wa tó sọ fún yín wípé, à, nǹkan báyìí ìṣòwò òun máa ń rí nǹkan tó ń rí lọ́kọ̀ ẹ̀, ó jẹjọ, ẹ má fẹ́ ní ẹ ṣe yẹ̀yẹ́. Stigmatization has to be ruled out. Improves productivity, relationship and life satisfaction. Small actions every day make a big difference. Let's take care of our minds the same way we care for our body. Thank you very much.
Ìdí tí mo fi ń sọ bẹ́ẹ̀, mo jẹ́ ẹnìkan tí Ọlọ́run fún ní oore ọ̀fẹ́. A ní àjọ tá à ń ṣe tá a máa ń tọ́jú àwọn tó nípa àwọn ọ̀dọ́ àtàwọn tó ní ìṣòro nípa àwọn ìgún Mu. Ẹ̀yin òbí, ẹ má pa mọ́ra. Ibi tí mo lọ lọ ni ẹ má pa mọ́ra. Gbogbo àwọn àpẹẹrẹ tẹ́ bá ti rí àwọn àpẹẹrẹ yẹn, ẹ má sọ pé ẹ wọ́n sọ pé ìyá wèrè. Irọ́ o. Ẹ tètè gbé ìgbésẹ̀ tẹ́ ẹ máa ṣe ìrànlọ́wọ́. Tí ìrẹ̀wẹ̀sì ọkàn bá gbalẹ̀, àpẹẹrẹ ni. Tẹ́ bá dẹ̀ ti rí ọmọ tọ́mọ kan bá dé kan wọ́n délé tó ń ká wọ́ wọ́, ẹ má pa ọmọ. So mi ò lè fẹ́ sọ púpọ̀, ṣùgbọ́n ó ṣe kókó gbogbo àwọn nǹkan tó sọ fún wa yẹn. Ẹ̀yin òbí, ẹ̀yin òbí, ẹ má fi pamọ́ o. Tẹ́ bá rí ẹ gbé ìgbésẹ̀.
Thank you, sir. All right.
Thank you very much. We appreciate you. That is number two. Thank you very much, sir. Thank you very much, sir. Ah, Ade MS Ade. I want to appreciate the sponsor of this program. God bless you. The Lord will honor you. In fact, I'm very happy to be the partaker of this program. The Lord will honor you. Back to my question. Ma, when you are teaching us mental health, you made mention of something like hallucination. I'll be very happy if you can still talk more about it and expatiate it. Sorry, even if it's just 2 minutes or 3 minutes, because I don't want it whereby there will be confusion in that hallucination. Because to me, what I know about hallucination is that maybe someone is hearing strange voice that is directing him or her to go and do something or commit suicide. So maybe you can see, I mean, telling us more about it. God bless you.
Thank you very much.
Lọ gun igi, lọ ṣe just abnormal thing, telling you to go and do abnormal thing. Lọ gún ara ẹ, lọ gbé kíní yẹn ṣubú, lọ ṣe rẹ léṣe, lọ pa ẹni yẹn, lọ mú kíní tó wà lórí ẹni yẹn. Àbí you sit down, as I'm seeing red shirt here, telling me it's snake, and you are confronting, and anybody that has visual hallucination, most time they talk to self. Wọ́n máa ń dá sọ̀rọ̀ ni. A dẹ̀ láwọn kan náà tó jẹ́ pé wọ́n máa sọ fún yín wípé bóyá wọn ò lóyún, aláwọn somatic kìíní náà tó jẹ́ pé that one deals with the body. Wọ́n lè má lóyún, wọ́n ní ọmọ ń grow nínú àwọn sẹ́. So a lot, and we have delusion náà, telling you what is not real when the person is mad. Bí kò sọ fún yín pé òun ni bóyá bí mo ìwà yìí sọ pé mi ni president
Doctor, wọ́n ní question. Question.
Exercise issue. Mo ṣe ọ̀pẹ pé mo lè rìn láti Òkèléwé dé Kútọ̀. Tí bá dẹ̀ rìn, mi ì mọ̀ pé mo rìn. Tí bá ń ṣe àágùn máa jáde, wọ́n máa sọ pé kò yẹ kí n sick, but mi ò lè sick. Pàtó wọ́n rí pé later on, mo ti kọ́ pé ẹsẹ̀ fẹ́ máa ṣe, àyà mi wá já pé à, má jẹ́ kẹ́sẹ̀ mi paralyze. That one aside, question nìyẹn pé mo lè fẹ́ máa ṣe exercise yẹn, àyà ẹsẹ̀ yẹn ó ń jáde. That was one. Two, I'm a decorator. A máa ń gun òkè, mo lè gun òkè yìí láti ibí báyìí. Màá dẹ̀ máa fò, mi ò ní mọ̀ pé nǹkan kan ṣe mí. Mo lè ṣe látàárọ̀ kó rẹ̀ mí o, but mi dẹ̀ ní lóògùn. Tí bá kàn ti rest for just a day, màá ti gbàgbé gbogbo stress yẹn. Àyà mi yẹn máa ń já pé, hey, and the one tí bá tí kò ní any effect nínú ara mi. Thank you.
For someone that is not able to express herself, maybe like the person cannot communicate properly, how can we manage ulcer for that kind of person? Exercise is good for the body. According to how your body can tolerate it. If your body carries it, you go along with it. But if you see, because the more we are aging, there are some things, èmi náà, emergency, usually. Ah, but when I got to my present clinic, and my body was not okay, sitting and clapping, kò bá mi lára because we move from here to there when we were emergency. But now I'm coping. That means I'm mentally healthy. So, and the same way in terms of exercise, anything in excess is what? Is too much. So avoid that. The way your body responds to it, so work with that. And concerning your decorative stuff, nurse náà, ẹ mọ̀ pé ká gún abẹ́rẹ́ ibẹ̀ la wà active sí. Bẹ́ẹ̀ náà ni decoration, ẹ mọ̀ pé bá ti ṣe, egungun yín máa kàn sí pé this is my job. I have to put in my best. I have to present what is nice to my customer. So just do your best and ensure you rest, because that's the two things that makes you healthy. Then concerning madam that says, talks about ulcer, I will advise you to take the person to the hospital for proper management. Don't do self-medication, it will be better. You said the person can't express his or herself. How the person, there's no how one will have ulcer and we won't have a particular sign he or she is having. She's deaf and dumb. That's why I said take her to the hospital. But there are ways of non-verbal communication is available. Bóyá inú ni o, á jùkọ̀, á fọwọ́ síbẹ̀. So you can ask normal non-verbal communication. You can get to the root of it and take the person to the hospital for proper management. Thank you very much.
Thank you very much. Mommy, please, you do have any comments? No, General.
Thank you very much. Ẹ ṣeun gan lọ́pọ̀lọpọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn àjọ elétò ìlera. Thank you very much, Mrs. Musa. Thank you. I'm so grateful. Our nurse from the psychiatric, community psychiatric center, thank you very much. And other team of the medical team, thank you. Our lab technician, thank you very much.
Lab technician.
Thank you very much. We are so grateful. And to everybody seated here, I want to say a big thank you. Ẹ má jẹ́ ká gbàgbé gbogbo nǹkan tí wọ́n ti sọ fún wa, ó ṣe kókó nítorí gbogbo àsìkò tán fi sílẹ̀. Mr. Agboola, thank you very much, sir, for your contribution. He's from FUNAAB and he has some NGO that is running for youth and mental health and so many. So, nǹkan tó fi bá wọn lára mu nìyẹn lórí ọ̀rọ̀ yẹn. Ẹ ṣé gan ni, Mr. Agboola. So I want to thank everybody. We are bringing this session to the close, but the event, the activity festival isn't closed yet. You can go down to the exhibition ground.
Dìde kó ṣẹ́tù sí Nàìjíríà. Dìde kó ṣẹ́tù sí Nàìjíríà. Kò yé wa mọ́ o, Ọlọ́run jọ̀wọ́ wá dá sí o.
Jésù dìde, kó ṣẹ́tù sí Nàìjíríà, Ọlọ́run wa.
A.
Àjọ̀dún àdìrẹ àti àṣà 2025 wọlé dé. Ẹ̀yin èèyàn lù ú, ṣé ẹ ti ṣe tán? Ká tó fìtàn tó tó balẹ̀. Àṣàní and Àdùkẹ́ Foundation níbàṣe pẹ̀lú ATJ Textile tún ṣàgbékalẹ̀ Third International Àdìrẹ and Cultural Festival tí àkórí rẹ̀ ń jẹ́ ipa àjogúnbá wa, ọ̀nà àṣelà. Ọjọ́ Monday 10 títí di Saturday 15 oṣù kọkànlá ọdún 2025 ni yóò wáyé ní Aláké Hall, Abẹ́òkúta Club, IBB Boulevard, Òkèléwó, Abẹ́òkúta, láago 10 òwúrọ̀. Fún gbogbo ọjọ́ náà, àwọn ohun tí yóò wáyé ni ìdíje àdìrẹ ṣíṣe, ìrìn àjò afáralókun, ètò àyẹ̀wò ìlera ọ̀fẹ́, ìdíje ìbílẹ̀, àpésọ àsọyé, symposium, ìṣàfihàn ìmúra, fífi ìwé lọ́lẹ̀, ìkẹ́kọ̀ọ́ nípa àdìrẹ, eré ìbílẹ̀, ẹ̀dínwó lórí ọjà, oúnjẹ àtàwọn mímu tìbílẹ̀ wa. Àwọn ọba ọjọ́ náà ni Ọba Professor Saka Mátẹmilọ́lá, Olówù tìlú Òwu, Ọba Joshua Olúṣẹ́gun Ògúnṣọlá, Ọ̀rúndà ti Ọlọ́rundá. Àwọn ìyá ọjọ́ náà ni Chief Mrs Bọ́lá Ọbásanjọ́, Ambassador Chief Mrs Si Fọlárìn, Olórí àgbà Adijat Bámidélé Mátẹmilọ́lá, Olórí Aminat Mátẹmilọ́lá. Nínú àwọn àlejò ọjọ́ náà ni Ọ̀mọ̀wé Ṣẹ̀yẹ Kẹ́hìndé, Babátúndé Kèlání, Ọ̀mọ̀wé Abímbọ́lá Òní, Alàgbàdúnní Adéṣíjì, Alàgbà DS Akínyẹmí, Ọ̀mọ̀wé Fúnmiláyọ̀ Brain àtàwọn èèyàn jàǹkànjàǹkàn tá a lè dákọ̀ wọn tán. Àjọ̀dún àdìrẹ àti àṣà 2025, láti ìpìlẹ̀ wa títí di àgbáyé, má ṣaláì wá o.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò.